Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Woman like this, woman go get mind go do this kind hard work to survive. See wetin that dey do. I no know wetin government dey benefit from all this town. Make una just see wetin that dey. Share this video, whether this evil government go do something.
This is what you get from it again. Look at my face.
The guy na idiot. The guy na idiot.
Kárẹ̀ pé, kárẹ̀ pé.
Mo pe ẹ̀gbọ́n ọkọ.
Ẹ wá bá mi lọ sí TikTok. Ẹ gbé sí online. Ẹ gbé sí TikTok, ẹ gbé sí online. Everybody that is watching this video now, please, you should make it viral. Does this supposed to happen to me? Is it because I'm a commercial driver? On my right, you enter my motor. I carry this guy.
You know the rich run.
For under bridge. For Oriental Hotel. He say he dey go law school. As I dey look am for mirror, I see say e don dey carry my battery. From there, na I come down go meet am. Say, ah, if you don dey drive, you don stay. Wetin happen? Why you wan carry my battery to? This one na the last one wey you go carry. Na so you just carry put battery.
Which battery?
See the battery for here.
Where dem park am?
See the battery.
I wan enter motor go law school.
From back. Na him for carry my battery. From back. Na from there he just start to dey beat me o. See my face. Make na see my cloth o, as e take naked me o. Abeg, anybody wey dey watch this video. Me na me call human rights.
No worry.
You supposed to do me like this? You don naked me o, my body o.
Na person wey get the
Me na see my hand o. Nigeria. Does it supposed to happen to a woman doing man's job? Ah. Is it because I'm a woman? Ṣé na because I'm a woman? He naked me, beat me on top my right.
Wahala.
This video wey I dey do so. Both human rights, both state government, both Koko Zaria, make dem see am because I'm a commercial driver. Mo máa ń ra ticket o, mo ń sanwó lódì, mo ń sanwó booking. Ẹ wo nǹkan tó ṣe sí àkọ́nà driver yín. Ẹ wo gbọ́ ara mi, ẹ wo irú agbára mi. You no jà fóbìnrin rí, you no support obìnrin rí. Kẹ́ bá jà fún mi, ẹ wojú mi, ẹ wo gbára mi, ẹ wo nǹkan tó ṣe mí. Àwọn èrò tó máa ń wọ mọ́tò, tó máa ṣe bí èrò tó máa ń jí jack, fire extinguisher, bátìrì inú mọ́tò ni o. Gbogbo ẹni tó máa ń wo fídíò, ẹ jẹ́ bá mi post ẹ o. Bọ́bọ́ mi ò ní sílẹ̀ o, òun rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ mi ní sílẹ̀ o, mi ò ní sílẹ̀ o. Bóyá ṣe mí o, ó já mi sóò lọ́sàn-án gan o, ó bẹ̀rẹ̀ sí ní nà mí o, ó ló fẹ́ sá lọ. Mo edi ṣòkòtò ẹ̀ múre, mo ní kò ní lọ. I no go leave am, go die together for here until I see my justice. It's supposed to happen. This must be example to all. It must be example to all. It must be example to all. Doing man's job, doing daily job as a woman to survive. This is what you get from it again. Look at my face. Look at my body. If there is human rights that fight for women in Lagos State, if union get to justice for female commercial driver, if Koko Zaria get union for commercial driver woman, see as e take do me. Ẹ wo bó ṣe ṣe mí on top my right o. Human right Lagos State, I mean, human rights Lagos State Union, Koko Zaria, make I come to my aid o. Now we dey one station. Abeg, oga, wetin be this station name?
Maroko.
Maroko station. We dey Maroko station now. I no go leave this man o until I see my justice, see my face. See wetin he do me o. See on my body o. Ara mi, see on my hand. Òun ni o, ẹ wo gbogbo ara mi. Ẹ wo gbogbo ara mi, ó bóyá ṣe mí o. Ẹ wo bóyá ṣe mí o. Ẹ wo bóyá ṣe mí.
Leave him, leave him. Hello, hold on, please. Ẹ fi sílẹ̀, ẹ fi sílẹ̀, ẹ fi sílẹ̀, ẹ fi sílẹ̀.
Ẹ má wọ ẹ fi.
Ah, wọ́n bá ń jagun wọn.
Bó ṣe mí o, tí mi bá ní ẹni tó lè jà fún mi, Ọlọ́run á jà fún mi o. Nàìjíríà bó ṣe mí o.
Irú àwọn ọkùnrin wo ni àwọn ọkùnrin wa ní Nàìjíríà tó jẹ́ wípé àti gbé ọwọ́ sókè lu obìnrin ó easy fún yín? Just how do you find it so easy to treat a woman this way? Obìnrin, your own mother, your sister, your daughter. Ẹ dẹ̀ lù wọ́n ní àlùkì, ẹ lù wọ́n bíi pé gungun tó wà lára wọn ló wà lára yín. Ṣé majority yẹn kún kó yín wá sílùú òyìnbó kẹ wá wo bọ́n ṣe ń treat obìnrin? Ó yẹ kán kó yín wá sílùú òyìnbó kẹ wá wo bọ́n ṣe ń treat àwọn tán bá lu obìnrin, bí wọ́n ṣe máa ń gbẹ̀yìn. O ò tún ní ṣerú ẹ̀ mọ́, torí by the time tán bá máa deal pẹ̀lú ẹ̀ tán, ẹ̀wọ̀n ló ti máa bá rẹ̀. Ayálà woman yẹn jẹ̀bi ni àbújá rẹ̀. Ó dẹ̀ lu obìnrin báyìí, ó lù ú ní àlùkì tó yìí, ó lù ú bíi pé egungun wa àti ẹ̀kan náà ni. Ó tún wá dì í mú, ẹjọ́ dira yín láṣọ mú. Tá a bá sọ̀rọ̀ ń sìn àwọn ọkùnrin, ẹ ẹ̀ ní rí eléyìí o. Ṣé eléyìí bójú mu? Ṣé eléyìí, what you are seeing, is it good? Is this normal? Kéèyàn lu obìnrin báyìí? This lady is just an hustler. Ó lóun wò pé ó fẹ́ gbé ẹrù òun lòun sọ̀rọ̀ ló bẹ̀rẹ̀ sí í lu òun. How do men find it easy? Kí ló tẹ̀yìn ọkùnrin, àwọn ọkùnrin kan, some men, let me not just say all men, how do some men find it easy to do this? I hope this lady is able to get justice. Wọ́n ti kóra wọn lọ sí police station. I hope she is able to get justice. This is so unfair. This is not normal. This is not okay. Eléyìí ò dáa rárá, kò bójú mu. Báwo ló ṣe máa ń easy fún yín láti lu obìnrin? Báwo ló ṣe máa ń easy fún yín láì ṣe pé ìyàwó ilé ẹ̀gbọ́n ẹni tó lè ṣèyàn báyìí? Báwo ló ṣe ń treat ìyàwó tó wà nínú ilé ẹ̀? Ẹni tó lè treat obìnrin báyìí, báwo ló ṣe ń treat obìnrin tó wà nínú ilé ẹ̀? Ó ti fi hàn pé obìnrin tó wà nínú ilé ẹ̀ ti rógo, àlùpàmákù ló máa fi ṣe. Ìyẹn náà dẹ̀ kúkú ní lọ, ó jókòó pa tiẹ̀. Wọn ò ní fọlọ́pàá gbé yín, wọn ò ní gbé yín lọ sí police station láti kọ́ yín lọ́gbọ́n.